Pààrọ̀ fún Ọlọ́run, Ọlọ́run tó mọ̀ kọ̀kọ̀ àti gbangba. Ní aago 7:30 lẹ́yìn ìtàrí tó jẹ lóru, ó tún lọ rèé mú alápá fún mu gàrí.
Ẹjọ́ mi kọ́. Nígbà tí inú mi wá lù pùpùpùpù mọ́ra wọn lẹ́ẹ̀kan náà, tí n sì mọ sí wà ní sí ní lọ fi nǹkan sí ní lọ fi stẹ́ẹ̀pù náà mi dà ní. Ìṣẹ́jọ́ tèmi náà, ìṣẹ́jọ́ mi, inú mi tó lù pùpùpù ni. Ẹ mọ̀ pé kò sì ṣe ibi yìí ilé ẹrù ni. tí ò ṣe é yàn jẹ.
Mélòó nú Mélòó nú ti ń lù kùkùkù?
Ẹ kò tiẹ̀ yé mi náà. Èmi mọ sáà mọ inú mi
Ẹ wá, ẹ wá, mo délé fámìlì yín. Wọ́n ní Dáúdà ìlórúkọ tí a sọ yín gangan tó lórúkọ tí a pẹran súná sí. Bẹ́ẹ̀ ni. Nígbà tí wọ́n jáde ní ìsìn yẹn ní, "Ah, ẹ pẹ̀lẹ́ o, Mr David ló kí o." Ń bọ̀ lórí David o, á di Dáfídì.
Ẹ̀rù awẹ́ ń bà mí ni.
Ẹ̀rù.
Ẹ̀rù awẹ́ ó bà mí gan-an.
Ìwọ lọ́wọ́ bá.
30 days mọ́ ni. Ah ah, ọwọ́ ah, kò ṣe é yẹ ni àlọ́.
Àti ń gba 40 nǹkan.
Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, gbogbo ọwọ́ Ọlọ́run ni a kàn forí tì í o. Ẹ̀rù rẹ̀ bà mí ni, kì í ṣẹjọ́ tèmi náà. Bó ní ṣe wá yí ọkọ̀ súnà mi padà. Ẹ̀rù rẹ̀ bà mí ni.
Ẹ bọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ náà ọgbà ìwé wọn ti mú ti jà lápá láàárọ̀ pẹ̀lú gàrí.
Bó wa ni mò ń gbà náà, kò bá wẹ̀ jẹ́ àbísọ́ bá wẹ̀ jẹ́ ni, kò bá wẹ̀ jẹ́. Mo ń dọ́gbọ́n fi mo fi ń gáàjì ara mi.
Ọba àwẹ̀ jẹ́.
Kéèyàn má lọ lulẹ̀.
Ọba àwẹ̀ jẹ́. 60 ńlá àwẹ̀ tó yẹ ọkàn tó ní tó ìgbà.
Ó ti tóbi pọ̀ jù.
Ọmọ dáràn láyé rẹ o.
Kọ̀ọ̀kan ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
So ó tún dín tọ̀la.
Ẹ wo.
So ó dín tọ̀la.
Ọlọ́run ó fún mi lágbára.
Yóò di 120 tó bá dín.
Ọlọ́run ó fún mi lágbára, kò lè di 120.
Ọgbà àwẹ̀ kú.
Kò lè di 120, ilé gbàwẹ̀ kú dédé. Kò lè di 120, Ọlọ́run fún mi lágbára.